Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a ti bọ́ sí àkókò GCK ojoojúmọ́. Inú tèmi tiẹ̀ máa ń dùn láti ní àǹfààní láti kópa nínú GCK ojoojúmọ́, èyí tó tún ti wá sí àrọ́wọ́tó wa, tó wá sétígbọ̀ wa lónìí. Ọlọ́run fẹ́ lo ìránṣẹ́ rẹ̀, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì. Wọ́n ti múra tán, wọ́n ti wà níkàlẹ̀ láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá. Ẹ jẹ́ ká pe olùṣọ́ àgùntàn wá sí orí àga wàásù bí wọ́n ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá.
Báyìí, nínú Aísáyà orí 53, 53, ẹsẹ̀ 4, ó ní lóòótọ́ lóòótọ́, kò sí iyèméjì nínú rẹ̀. Eléyìí níbi tí ìgbàgbọ́ wa dúró lé lórí nígbà tá a bá mẹ́nu bà, tá a sọ wípé dájúdájú, ó dájú wípé kò ṣeé yí padà, kò ṣeé mú kúrò. Eléyìí ti fìdí kalẹ̀ gbọ̀n bẹ́ẹ̀. Lóòótọ́, ó ti ru ìbànújẹ́ wa, ó sì ti gbé ìkáàánú wa lọ, ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà, tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run, tí a sì pọ́n lójú. Ẹsẹ̀ 5, ẹsẹ̀ 5, ó wí pé ṣùgbọ́n a sá ní ọgbẹ́ nítorí ìrékọjá wa. Ẹni tí ó dẹ́ṣẹ̀ ló yẹ ká pa lára, ẹlẹ́ṣẹ̀ ló yẹ ká sá lọ́gbẹ́, ẹlẹ́ṣẹ̀ ló yẹ kó san gbèsè ẹ̀ṣẹ̀ rẹ̀, kó dẹ̀ gba ìpalára àti ìdájọ́ nítorí ẹ̀ṣẹ̀ tó ti dá, nítorí àìṣedéédéé rẹ̀. Ọkùnrin tàbí obìnrin, ẹnikẹ́ni ó yẹ kó lè ru gbèsè ẹ̀ṣẹ̀ ara rẹ̀, ṣùgbọ́n Kristi ó sọ wípé n kò fẹ́ kí ẹ ru ìjìyà ẹ̀ṣẹ̀ yín yìí. Báyìí, tó o bá lọ fẹ́ ru ìjìyà ẹ̀ṣẹ̀ yẹn, wàá kú sínú rẹ̀, wàá ní ìyapa pẹ̀lú Ọlọ́run títí ayérayé. Nítorí èyí, nítorí ẹni tí mo jẹ́ báyìí, mo lè kú kí n sì jí dìde, kí n sì lọ sọ́dọ̀ Bàbá, kí n wá jókòó ní ọwọ́ ọ̀tún Bàbá ní ọ̀run. Ní kété tí ẹrù ẹ̀ṣẹ̀ yìí bá ti wá sórí rẹ̀, torí pé a sọ pé gbogbo ọkàn tó bá ṣẹ̀, kúkú ni yóò kú, ikú sì ní èrè ẹ̀ṣẹ̀. Ní kété tí èyí bá ti wá sórí èèyàn, ó ti ní ìyapa pẹ̀lú Ọlọ́run títí ayérayé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èmi ni Kristi sọ wípé nítorí pé òun jẹ́ Ọlọ́run tó dé èèyàn wá, ó wá kú fún un, ní ọjọ́ kẹta ó sì máa jí dìde, lẹ́yìn ìgbà tó sì ti fi ara rẹ̀ hàn fún gbogbo àwọn ọmọ ẹ̀yìn fún bí 40 ọjọ́, pẹ̀lú ẹ̀rí tó dájú pé Kristi jí dìde, ó wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run nísinsìnyí, ó ń bẹ lọ́run. Ìwọ ò lè ṣe é, nítorí ìdí ẹ̀ ìwọ̀n ò rù fún un. Eré ìdí nìyí tí Kristi tá a fi pa lára nítorí àìṣedéédéé wa. Ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ ni a fi mú wa lára dá. Pẹ̀lú ìnà rẹ̀ la fi mú wa lára dá. Pẹ̀lú ìnà rẹ̀ la fi mú wa lára dá. Ọ̀rọ̀ yìí pa mú wa lára dá, ó jẹ́ n tó gbòòrò, tó fẹ̀, tó ga, ọ̀rọ̀ ńlá ni. A ní ìmúláradá tàgọ́ ara, bẹ́ẹ̀ ni ìmúláradá tàgọ́ ara wà níbẹ̀, kì í ṣe yẹn nìkan. Ìmúláradá fún ọkàn rẹ, ẹ̀mí rẹ. Kò sí ìdálóró mọ́ o, kò sí ìpọ́njú mọ́. Nínú ìmúláradá yìí, ìgbàlà wà. Nípa ìná rẹ̀, amúmiláradá, agbàmílà, adáminídè, asọmídòmìnira. Lónìí, lónìí, tìrẹ yóò dé, wàá mú tìrẹ, wàá gbà á. Ara rẹ yóò gbọ̀n pé àmúláradá, ọkàn rẹ yóò wí pé àgbàmílà, àyà rẹ gan yóò sọ wípé adáminídè. Gba tìrẹ, mú tìrẹ ní lónìí. Wo ẹsẹ̀ 6, ẹsẹ̀ 6 wípé gbogbo wa ti ṣìnà kéré-kéré bí àgùntàn, olúkúlùkù wa ti tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Àwa olúkúlùkù wa a ti tẹ̀lé ọ̀nà ara wa, Olúwa sì ti mú àìṣedéédéé wa gbogbo pàdé lára rẹ̀. Ìfisọwọ́sí ni Olúwa ti mú Ó mú àìṣedéédé, gbogbo àìṣedéédé wa, láì fi kínkínní ẹyọ kan sílẹ̀ fún ọ, gbogbo rẹ̀ fi sọ́dọ̀ Kristi. Ní kété tá a bá dẹ̀ ti gbé gbogbo àìṣedéédé lé Kristi, tá a sọ pé mo tọrọ àforíjì fún gbogbo tí mo ti ṣe, mo fa ìrora fún Kristi, mo fa nínà fún Kristi, nítorí tèmi la fi pa lára. Eléyìí túmọ̀ sí wípé mo ronú pìwàdà, mo yí padà báyìí, àti wá kó gbogbo ẹ̀ṣẹ̀ mi lé Kristi. Òdodo tirẹ̀ la wá fi sọwọ́ sí ìwọ. Àmín. Lónìí, ìsọdọ̀tun, ìṣípòpadà, ìdúnàdúrà, ìdúnàdúrà, nítorí wípé ìwọ yóò gba òdodo tirẹ̀, wà wá gbé ẹ̀ṣẹ̀ tirẹ̀ wá sí ọ̀dọ̀ Kristi. Sọ wà wá nígbàlà, wà ní ìdáríjì, wà á di òmìnira. Ìdúnàdúrà, wà á sọ wípé Olúwa, mo yí padà kúrò ní gbogbo ọ̀nà búburú mi àtẹ̀yìnwá. Mo gba ẹ̀bùn rẹ, ẹ̀bùn ìdáríjì, ẹ̀bùn rẹ, ẹ̀bùn ìgbàlà, ẹ̀bùn rẹ, ẹ̀bùn ìyè àìnípẹ̀kun. Mo fẹ́ Olúwa, gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ṣe, ẹ kọ orúkọ mi sí inú ìwé ìyè ní ọ̀run. Tó o bá ń fẹ́, nawọ́ rẹ sókè níbikíbi tó o bá wà, nawọ́ yẹn sókè pé Olúwa, èmi nìyí. Mo ti pinnu láti tẹ̀lé Jésù, n kò ní bojú wẹ̀yìn, n kò ní bojú wẹ̀yìn. N ó gbàdúrà fún ọ báyìí. Ẹ̀bi yẹn, ìgbàlà, ìdáríjì a ó fi fún ọ, ẹ̀bi yẹn yóò sì kúrò nísìnyìí. Àmín. Bàbá, a dúpẹ́ nítorí ìfẹ́ yín, a dúpẹ́ nítorí ìkáàánú yín, a dúpẹ́ nítorí àánú yín tẹ́ ẹ ní. Kò sí ẹlẹ́ṣẹ̀ kankan tó dẹ́ṣẹ̀ tó burú jù, tó ga jù lọ. Kò sí ẹlẹ́ṣẹ̀ kẹ́ṣẹ̀lẹ́ṣẹ̀ kankan tó ti jìn sínú ẹ̀ṣẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí ẹ kò lè dáríjì. Gbogbo wọn tó ti farahàn tí pé àwọn nílò ìdáríjì, ẹ dáríjì wọ́n báyìí ní orúkọ Jésù. Àmín tó dára. Olúwa, mo gbàdúrà, gbogbo ìtìjú, gbogbo ẹ̀gàn, gbogbo ẹ̀bi tí ìgbé ayé wọn àtẹ̀yìnwá, ẹ pa gbogbo rẹ̀ rẹ́ ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìràpadà láti ọ̀dọ̀ Kristi wá. Ẹ fún wọn ní òdodo ti Kristi. Ẹ bò wọ́n pẹ̀lú aṣọ òdodo. Ẹ dá aṣọ òdodo sí wọn lára tó ń bọ̀ láti ọ̀dọ̀ Kristi, pé nígbà tí ẹ bá rí wọn, ẹ rí wọn gẹ́gẹ́ bí ẹni tó ti wà nínú Kristi. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ yí ayé wọn padà, ẹ sọ wọ́n di ọ̀tun. Ẹ nísinsìnyí ẹ mú kí òdodo Kristi, ẹ mú wá sínú ipò wọn báyìí. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ẹ̀mí Ọlọ́run nísinsìnyí yóò wá bẹ̀rẹ̀ sí jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn pé ayọ̀ ìgbàlà ti jẹ́ tiwọn. Wọ́n ti ní ìgbàlà, ó ti ní ìgbàlà, adáríjì ọ́ Olúwa, ó sì ti mú ọ kúrò nínú ìjọba òkùnkùn báyìí, ó ti wá wà nínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Báyìí gbé ọwọ́ rẹ lé ara rẹ, kó sì na ọwọ́ kejì sókè. Nígbà tó o bá gbọ́ àmín tó kẹ́yìn, iṣẹ́ ìyanu rẹ ti dé. Bàbá, ní orúkọ Jésù, ẹ jẹ́ Ọlọ́run aláàánú, Ọlọ́run olótìítọ́ ni yín. Ohun tí ẹ ti sọ wípé ẹ ó ṣe, ẹ ó ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí yìí ní orúkọ Jésù.
Níhìn yìí, níbi tí a ti ń ṣe ìsọjí àti ní ibi gbogbo àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, Olúwa, mo gbàdúrà wípé kẹ́ ẹ la ọ̀nà kí iṣẹ́ ìyanu kó dé ọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Àìsàn, orúkọ tó wù kó mọ́ jẹ́, mo pàṣẹ fún wa, àìsàn yẹn jáde ní orúkọ Jésù. Ìkáàárẹ̀ nínú àgọ́ ara rẹ, ohun tó wù kó jẹ́ orísun rẹ̀, a fagilé ìwọ ìkáàárẹ̀ yẹn lórúkọ Jésù. Àrùn, amúọláradá kúrò nínú rẹ̀. O kò amúọláradá. Ojúṣe ìkọlùkọgbà àwọn ẹ̀mí èṣù, ẹ̀mí òkùnkùn, ìpèníjà àtọpọlọ, àwọn ẹ̀mí àìmọ̀ tí ń dá ọ lóró, mo lé ìwọ ẹ̀mí èṣù yẹn jáde lórúkọ Jésù. Gbogbo àìsàn, gbogbo àìlera, gbogbo ìdààmú, gbogbo pátápátá tó ti dì ọ́ mọ́lẹ̀ títí di àkókò yìí, jẹ́ kí ìyípadà kó ṣẹlẹ̀ nínú ayé rẹ báyìí. Gba ìmúláradá, àmúọláradá, gba ìdáǹdè, a dá ọ nídè, di òmìnira, a sọ ẹ́ di òmìnira lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìfarahàn àti ìfisí ìṣe àti ìfisójúṣe iṣẹ́ ìyanu, ìmúláradá, ìdáǹdè ní ibi gbogbo ní wákàtí yìí nísìnyí lórúkọ Jésù. Ní ọwọ́ ọ̀tún mi, ní ọwọ́ àlàáfíà mi, ní iwájú mi àti lẹ́yìn, àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, lórí tẹlifíṣàn, lórí rédíò ni wọ́n ti ń gbọ́, níbi gbogbo tẹ́ ẹ bá ti gbọ́ ohùn mi nísinsìnyí, jẹ́ kí iṣẹ́ ìyanu yẹn kó ṣẹlẹ̀. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ó ti di ṣíṣe ní orúkọ Jésù.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a ti yanjú rẹ̀ títí ayé ẹ̀kẹ́, hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ti fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa. A ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà. Nítorí náà, ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín bí iṣẹ́ ìránṣẹ́ yìí bó ti nípa lórí ayé yín tó, nípa fífi ẹ̀rí yín ṣọwọ́ sí www.dclm.org/connect. Inú wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ jẹ́ n kéde rẹ̀ wípé GCK, àǹfààní míì láti ní àsopọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì nínú àkókò ìsọjí kárí ayé. Ọlọ́run ti lo ìránṣẹ́ rẹ̀ láti bùkún fún gbogbo mọ̀túmùwà. Bẹ́yìn náà ti ń wá ní àkókò yìí tẹ́ ń so papọ̀ níbi yòówù tí ẹ bá wà, ó dá mi lójú wípé ẹ ó gba ìbùkún Ọlọ́run. Ẹ fojú sọ́nà kí Olúwa Ọlọ́run kó bùkún fún yín. Ẹ ṣeun.